Alhamdulillahi rabbil alamin, thumma salatu wa salamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run ọba, àtọrọ àlékún ká àti àlékún gbẹ fún Ànábì sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run àtòrí ajẹjẹ tẹ́lẹ̀ tí wọ́n bá wọn. Èyí ni àkọ́tún ètò yín, ètò wa Hudan wa Bushra, ilé tí yóò máa wáyé báyìí tí yóò máa gorí afẹ́fẹ́ látẹnu àwọn olùmọ̀ wa, àwọn olùkọ́ wa, àwọn dókítà wa, Dr. Sarafin Gbadebo Rọ́jí, kí ọlọ́ba kí ó ṣe rọrùn. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Arkan al-hajj, àti ṣe àlàyé àwọn nǹkan tó jẹ́ kò sí mẹ́sì nínú ṣe Hajj. Àti àwọn nǹkan wọ̀nyí ní nǹkan bíi mẹ́rin sí márùn. Náà ní al-ihram, al-wuquf bi Arafa, bákan náà tawaf az-ziyara, bákan náà as-sa'i. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin àwọn lórí gun ṣe Hajj. Àti sọ pé tí àwọn èèyàn bá tàbí ṣe pẹ̀lú ẹni tó bá dé lórí àwọn mùsùlùmí, tó wá jẹ́ pé kàkà kí wọ́n dúró ní Àràfá lọ́jọ́ kẹsàn-án, ìjọ kẹwàá ni wọ́n dúró. Àwọn olùmọ̀ẹ̀sìn Islam sọ yìí pé ọjọ́ tí wọ́n dúró yìí náà ni wọ́n máa jẹ́jọ́ Àràfá lọ́dọ̀ Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pọ́jọ́ tí ó ti síwájú rẹ̀ iná ni wọ́n máa jẹ́ ọjọ́ tó ṣe pé bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ tó ti síwájú rẹ̀ yẹn kò ní í jẹ́jọ́ Àràfá. Lẹ́yìn bá sírò rẹ̀ tẹ́ ní ẹrú sùkà ẹsẹ̀ kìíní kankan ìtẹ́yìn rí lọ́dọ́gba jù kò burú. Ọdọ́gba jù bẹ́ẹ̀ bá tó ẹ lọ dúró l'Àràfà lọ́jọ́ tẹ́ sírò. Torí àwọn ní táwọn ṣẹ̀rẹ̀dẹ́ màkàlílà àwọn èèyàn ẹ̀ta wúrò yìí tẹ́ máa lọ dúró ní Àràfà lọ́jọ́ tí àwọn wò pé nǹkan ga lọ́jọ́ yìí, ọlọ́wọ́ bò ní gba iṣẹ́ Hajj wọn fún ọ pé wọ́n dúró lọ́jọ́ Àràfà, ọjọ́ àṣìṣe ni wọ́n kà sí fún wọn. Nínú àwọn orígun ṣe Hajj, ọ̀nà ni tawafu ziyara, tawafu ziyara, tawafu eléyìí tá a mọ̀ sí ti Hajj, ọ̀nà orígun ẹlẹ́ẹ̀kẹrin. Orígun ẹlẹ́ẹ̀karùn-ún ni as-sa'i, ìṣe ìgbọ̀nsẹ̀sẹ̀ láàrin Safa àti Marwa. Tọ́ tẹ́lẹ̀ ra yẹ wa, àwọn kan tó ń bẹ tá a gbọ́dọ̀ mójútó, wọn ò tó orígun, ṣùgbọ́n àwọn kan tá a gbọ́dọ̀ mójútó ni wọ́n nínú ṣe Hajj. Nínú wọn ni al-ihramu min al-miqat al-mu'tabar, ká ṣe ihram wa láti miqat tó yẹ pé wọ́n ti sàmì sí fún wa. A gbọ́dọ̀ tayọ rẹ̀, a gbọ́dọ̀ tayọ rẹ̀ kó tó di pa gbé al-ihram. Ẹni tó bá ti tayọ rẹ̀ kó tó di pa gbé ihram, pípadà sí ìdí rẹ̀ kò tó láti tánràn tó ti dá. Bákan náà, nínú àwọn tó tún jẹ́ nítorí apá ká mójútó nínú ṣe Hajj, àwọn ò tó orígun ṣùgbọ́n a lè pè wọ́n lọ́rọ̀ yẹn, òun náà ni al-mabitu layali ayyami at-tashriq bí Mina. Fòkà sùn ní Mina ní alẹ́ ọjọ́ kọkànlá, alẹ́ ọjọ́ kejìlá. Tá a bá ti kúrò ní Mina, àjẹpẹ́ tún sùn ní alẹ́ ọjọ́ kẹtàlá oṣù ní Mina, ní bá Nàbí sallallahu alaihi wasallam tó ṣe ṣe. Nítorí pé àǹfààní bẹ́ẹ̀, àǹfààní bẹ́ẹ̀ wípé àtẹ̀mí ládàá pa ṣiṣẹ́ Hajj wa kí bá Nàbí sallallahu alaihi wasallam tó ṣe ṣe. Tọ́ àwọn tó jẹ́ àwọn ará Mẹ́kà, àwọn tí wọn àwọn òní ṣe tọ̀wáfù ìdágbére, wọn ní ṣe tọ̀wáfù ìdágbére nítorí pé Mẹ́kà náà làwọn ń gbé, ìlú wọn náà ni wọ́n wà, wọ́n ń dágbére báwo gbé wọn lọ. Téèyàn bá wá fi orígun kan sílẹ̀ nínú àwọn orígun ṣe Hajj, téèyàn bá fi orígun kan sílẹ̀ nínú àwọn orígun ṣe Hajj, tó ń tó dájú ni pé iṣẹ́ Hajj èèyàn yóò ti di ti ó sì pé kọ̀ lálàáfíà mọ́, nítorí pé orígun tá à ń sọ yẹn pílà ni wọ́n ń pè. Ẹni tó bá sì fi pílà lẹ̀ ẹ̀rọ pé lè ti dà wó. Bí ẹni tó tí ò ṣe ihram, bí ẹni tó ṣe pé kò dúró l'Áráfà, bí ẹni tó ṣe pé kò ṣe tawafu ziyara, àbí bí ẹni tó ṣe pé òun tiẹ̀ kò tiẹ̀ ṣe Safa àti Marwa, kò ṣe fún Iṣẹ́ Hajj rẹ̀ tí umra nìkan ló ṣe, Hajj tamattu ló sì ń ṣe, kò sí bí Hajj rẹ̀ ti ṣe fẹ́ jẹ́ ètò pé. Tọ́ tí ẹ bá wá fi irú ká ká gbé ihramu láti miqat ká tún sùn Mínà ní àwọn alẹ́ ẹjọ́ kọkànlá, ẹjọ́ kejìlá, ẹjọ́ kẹtàlá, fẹ́ni tó bá dúró ẹjọ́ kẹtàlá, ẹni tó bá fi sílẹ̀ á sọ pé yalzamuhu dam, yọ pẹ̀ràn nítorí li'annahu taraka wajiban min wajibatil Hajj, torófin kankan tí ó jẹ́ ọ̀ràn yẹn lẹ̀ nínú àwọn ọ̀ràn ẹsẹ̀ Hajj yọ pẹ̀ràn. Ṣùgbọ́n tó bá pé tó jẹ́ súnà ni lèèyàn máa fi sílẹ̀. Tọ́ òun náà ní nǹkan tó bá ti jẹ́ pé kìí sorígun, kìí sorígun, kìí sì ṣe ọ̀ràn yẹn tó, ṣùgbọ́n nǹkan yẹn súnà ni, ó lè jẹ́ ọ̀rọ̀, ó lè jẹ́sẹ́. Bí ẹni tó máa ma tó fi labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, inna alhamda wan ni'mata laka wal mulk la sharika lak, ọ̀pá ti pátá korongodo nínú ṣe Hajj rẹ̀. Ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀, ẹni tó dájú ní pé ṣe Hajj rẹ̀ yẹn kọ́, èyí tó mú kúrò ń bẹ̀ kọ́ bàjẹ́, ṣùgbọ́n nǹkan kẹta kọ̀ sọ ní pé àìdá ló ṣe, á sì ní kọ́ pẹ̀rán nítorí rẹ̀. Wáyé o, ó ṣeéṣe kọjá pé ṣe Hajj ọbọ̀mọ́yà lọ́wọ́, ó sì ṣeéṣe kọjá pé agbégidínà kan ló gbégidínà yẹn. Báwo ni ṣe Hajj ṣe máa ń bọ́ mọ́yà lọ́wọ́? Òun náà ní kọjá pé ẹ̀yin ti gbé ihram láti miqat, ṣùgbọ́n ẹ̀ débi tá a ti fẹ́ ṣiṣẹ́ Hajj títí tó fi di pé àwọn alálàájì kúrò ní Àràfà. Ó débi tá a ti fẹ́ ṣiṣẹ́ Hajj tálálàájì fi kúrò ní Àràfà, Hajj wò lọ́ à ń lọ sí tí wọ́n nìkan lọ́ọ́ dà dúró ni. So eléyìí wọ́n máa ń pè ní alfawat. So ẹlẹ́kejì tó ń pè ní al-ihsar, ọ̀nà ní ká gbégi dínà gbégi dínà ó kúbi tó gbà mo ní rọ́nà lọ. So tẹ́lẹ̀ yìí náà bá ṣẹlẹ̀, ìkíní kejì wọn, so bó láti ṣe? Ẹni tó bá fi ihram sílẹ̀, kò sí ihram, á sọ pé Hajj àbí umrah tó fẹ́ ṣe o, kò rí dì múlẹ̀. Ẹni tó bá sì fi orígun kan sílẹ̀ nínú àwọn orígun ṣe Hajj bíi tawafu ziyara àbí al-wuqufu bi Arafa, á sọ pé Hajj rẹ̀ ò lè pé àfi pẹ̀lú ṣíṣe ń tọ́ pàtì yẹn. Ẹni tó bá ń jẹ́ péjọ Àràfá ti lọ́ mọ́ lọ́wọ́, kò dé Àràfá àyàfi lẹ́yìn ìgbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ ọdún, eléyìí á ti bọ́ ọmọ lọ́wọ́. Umra ní ọ̀kan lọ sí kó lè ba àlàǹfààní àti bọ́ra lẹ̀. Sọ̀rọ̀ yóò máa san ájì yìí padà lọ́jọ́ iwájú. Tó bá jẹ́ pé ọ̀ràn yẹn ni ájì yìí bá jẹ́ fún un, tó bá jẹ́ pé ọ̀ràn yẹn ni ájì yìí bá jẹ́ fún un, tọ́ yóò sì pẹ́ran, yóò pẹ́ran, àyàfi tó bá jẹ́ pé ó ti dá májẹ̀mú ìwọ Ọlọ́run tí nǹkan kan bá dí mi lọ́nà tí ò jẹ́ kí n lè parí iṣẹ́ tí mo gbé ìhìrámù rẹ̀ yìí, famahilli haythu habastani, ibi tí wọ́n ti bọ́ra alẹ́ náà níbi tí wọ́n Ọlọ́run ọba tó ọba ṣe mi mọ́. Tọ́ tó bá yẹ kó àárẹ̀ ní òjò ọ̀rọ̀ náà lọ́nkọ́, àbúrò rẹ̀ lọ́sọ̀nù, àbúrò rẹ̀ lọ́sọ̀nù. Tó bá jẹ́ kó ti dá májẹ̀mú tẹ́lẹ̀, wàá bọ́ra alẹ́, wàá wọṣọ lé, ó ti tánu. Tó bá ti wá dá májẹ̀mú tẹ́lẹ̀ nígbà tó gbé ihram, wàá pẹran, ẹran tó bá rọ̀ Ọlọ́run ni wàá pa, kó lè bá aláǹfààní àti bọ́ra alẹ̀ kúrò nínú aṣọ ihram rẹ̀. Lẹ́yìn náà lọ́wọ́ afárí àbí kò dín. Lẹ́yìn náà lọ́wọ́ abọ́ aṣọ rẹ̀ lẹ̀, wàá wọṣọ lé. Tọ́ ilé ìjọba ẹni tó bá fẹsẹ̀ dá, àbọ̀fapá dá, àbọ̀sáré, àbẹ́sẹ̀ rẹ̀ rọ́, tọ́ eléyìí o lè bọ́ra lẹ̀, yóò ṣe Hajj lọ́dún mi. Ó lè bọ́ra lẹ̀, yóò ṣe Hajj lọ́dún mi, tó bá yẹ pé Hajj ọ̀ràn yẹn bá ní. Mọ́sálásí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mọ́sálásí yìí ọmọ ní nǹkan kan tó mú dáyàtọ̀ gédégbé sáwọn mọ́sálásí mi. Àkọ́kọ́, àwọn mọ́sálásí mẹ́ta kan wà tó yẹ pé ó yẹ kí gbogbo mùsùlùmí kó mọ̀ nípa wọn. Òun náà ni al-Masjid al-Haram, mọ́sálásí Mẹ́kà àbọ̀wọ̀ ní Mẹ́kà, wal-Masjid an-Nabawi, mọ́sálásí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní al-Madina, wal-Masjid al-Aqsa, mọ́sálásí tó jìnnà díẹ̀ sí Mẹ́kà tí ń bẹ ní Urdun tàbí tí ń bẹ ní Palestine, tí ń bẹ ní Palestine. Tó Al-Masjid al-Haram, mọ́sálásí Mẹ́kà àbọ̀wọ̀, ta ló kọ́? Ta ló kọ́? Tó máa bí ọ léèrè, bàbá lè máa mú, ta ló kọ́? Ẹ̀hẹ́n, àwọn nǹkan tó yẹ ká kọjú mánu, ká mà nípa ẹ̀sìn wa, nítorí púpọ̀ aṣíwájú àwọn èèyàn máa bí ẹ̀yin léèrè nípa tí wọ́n mọ̀. Ẹ̀yin náà sì ayẹkẹ́ ẹ̀ mà dáadáa tó sì lè bá a ṣe wọ́n láǹfààní. Ọlọ́run bá kó lé gbogbo wa fún ní ìmọ̀ alálùbáríkà. Tọ́ mọ́sálásí Mẹ́kà àbọ̀wọ̀, Ànábì Ibrahim alayhi salam lọ́kọ̀ àti wọn àtọmọ rẹ̀ Ismail. Mọ́sálásí yìí wá ní kébìlà àwọn mùsùlùmí o, ibùdójúkọ àwọn. Ibẹ̀ náà ni wọ́n sì ti máa lọ sí hajj. Àti kó dùn nílé alákọ̀ọ́kọ́ tó lọ́wọ́ bá gbé kalẹ̀ fáwọn èèyàn. Ọlọ́wọ́ bá ṣe nílé alálùbáríkà, ó sì ṣe ní ilé àfinimànà fún gbogbo àgbáńlá yìí. Mọ́sálásí kejì, mọ́sálásí ànábì Muhammad sallallahu alaihi wasallam, tá lọ́kọ́? Ànábì Muhammad ní sallallahu alaihi wasallam àtàwọn sàábẹ̀ rẹ̀. Ó sì jẹ́ mọ́sálásí pé a fi òpó rẹ̀, a fi lórí èlé ìpáyọ̀ lọ, a fi lórí èlé ìpáyọ̀ lọ. Mọ́sálásí ẹlẹ́kẹta ọ̀nà ni al-Masjid al-Aqsa, mọ́sálásí tó jìnnà sí Mẹ́kà díẹ̀. Yaqub alayhi salam olọ́kọ̀, anabi Yaqub sallallahu alayhi wasallam ọlọ́kọ̀. Òun náà sì ní àkọ́kọ́ kíbla fáwọn mùsùlùmí. Masjid al-Aqsa òun là àkọ́kọ́ al-kíbla fáwọn mùsùlùmí. Aha, ǹjẹ́ àlékún ẹ̀san tó lọ́wọ́ bá máa ń sẹ́yìn tí wọ́n bá ṣe sọ láti inú àwọn mọ́ṣáláṣí mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n bẹ nínú nǹkan tó mú àwọn mọ́ṣáláṣí ìdáyàtọ̀ yàtọ̀ sáwọn mọ́ṣáláṣí mi. Àti pé àgbọ̀dọ̀ dígbàdé o láti gàrí ẹ̀sìn ká wá gun orí ẹ̀sìn ká wá là ń lọ bí ká ń lọ sẹ́sìn kan tó yàtọ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ àyàfi sí àwọn mọ́ṣáláṣí kan ní mọ́ṣáláṣí mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn aláàlú di gàrí ẹ̀sìn ká wá là ń lọ sẹ́sìn bẹ́ẹ̀. Ẹnìkan sọ pé àwọn mọ́ṣáláṣí kankan àwọn wà ní ìlú kan, ìlú yẹn gan mọ́ṣáláṣí yẹn fẹ́ yà yẹn lẹ́nu wọ́n ti kọ́ ẹgbẹ́ ló ti lọ sọ ẹ̀ tí ká kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ kó travel lọ bẹ̀ kó tó dé bẹ́ẹ̀, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. Mọ́ṣáláṣí Mẹ́kà ni wọ́n lè travel lọ bá, mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam wọ́n lè travel lọ bá, bákan náà mọ́ṣáláṣí Al-Aqsa wọ́n lè travel lọ ẹ̀sìn fọlọ́wọn bá níbẹ̀. Tọ́ tí ẹ lọ́ọ́ dé mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam, kí ni ìdájọ́ káti ẹ̀bẹ̀ mọ́ṣáláṣí Ànábì wò? Súnà ni kí wọ́n bẹ mọ́ṣáláṣí Ànábì wò. Kí wọ́n ní kókó ń tàbí torí rẹ̀ bẹ́ẹ̀ wò káde bá aláǹfààní àti ṣe sọ̀láàtì nínú rẹ̀ ni. Nítorí bá ti sọ pé tó bá ṣe sọ̀láàtì náà kó làkó ṣe pé rákà méjì péré ni, èyí ó láǹfààní àti gbalada 1,000 sọ̀láàtì. Subhanallah. Tó bá ti wá ṣe sọ̀láàtì nínú mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam, wà wá gbéra, wà á lọ sí sàárè Ànábì sallallahu alaihi wasallam, wà wá tó níwájú sàárè rẹ̀, wà á sálámà sí, wà á sọ pé asalaamu alayka ya asalaamu alayka ayyuhan nabi wa rahmatulahi wa barakatuh. Ọ̀họ́ ntá wínú, ọ̀họ́ ntá wínú sí nǹkan kankan táwọn ajáwé sóbì àbí táwọn wá fi táwọn fi yọ táwọn bù sí táwọn dámágí sí, kò sí tọ́jú bá bí wọ́n ṣe é pé kò wí náà lọ wí asalaamu alayka ayyuhan nabi wa rahmatulahi wa barakatuh. Tọ́ lẹ́yìn rẹ̀ wàá gbé ẹsẹ̀ kan síwájú ní apá ọ̀tún, ní apá ọ̀tún rẹ̀, wàá gbé ẹsẹ̀ ọ̀tún síwájú lágbo apá ọ̀tún rẹ̀ lọ́nà tó fi jẹ́ pé wàá dúró níwájú sàrí Abubakar radiyallahu anhu, wàá tún sálámà sọ́nà asalaamu alayka ya Abubakar, wàá tún gbẹ́sẹ̀ kan síwájú sí wàá rí kẹ́ni tó ti dún wájú rẹ̀ ní ìsìn náà ni Umar radiyallahu anhu, wàá tún sálámà sọ́nà. Abu Hurairah radiyallahu anhu ọmọ ìgbẹ́ ìgbà wa kàn wá o tó yẹ pé ọjọ́ ni lójú gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ anábì sallallahu alaihi wasallam náà ní tọ́ka màmá. Anábì sallallahu alaihi wasallam ó ní ma min ahadin yusallimu alayya illa radda Allahu alayya ruhi hatta arudda alayhi salam, akhrajahu Ahmad wa Abu Dawud. Anábì sallallahu alaihi wasallam ọlẹ́nìkan ní wá kó wá sálámà sí mi nídìí sàárè mi, òní wá sálámà sí mi nídìí sàárè mi, àyàfi kọ́ lọ́wọ́ bọ́ dẹ́mi mi padà sí mi lára títí tí wọ́n fi dáhùn sálámà rẹ̀. Subhanallah.
Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatulahi wa barakatuh. Tó Abu Dawud àti àwọn míì náà gbé ẹgbàá wá jáde, ọ̀nà tó sì bá wá ọjọ́ ọ̀nà kàtà jẹ́ hadithun hasan. Hadithun hasan òun náà ń bẹ́nu àti tìta àwọn fi sẹ̀rí àtọ́wọ́ àti sahih. Bákan náà ni wọ́n jọ rìn ayé wọ́n bẹ́nu al-ahadith al-maqbula. Tó ǹjẹ́ ọláwọ̀ wa ní bẹ fún ká ṣe sọ̀láàtì ní mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam? Ọlá tí ń bẹ nínú rẹ̀ òun náà ní pé sọ̀láàtì ẹ̀yọ̀ kẹta bá ṣe ń bẹ̀ ó ti rí di ẹgbẹ̀rún sọ̀láàtì tá a ṣe ń bò mí yàtọ̀ sí mọ́ṣáláṣí Mẹ́kà bọ̀. Subhanallah. Bọ́ọ̀ ní sọ àmà gbèrú àyè mi má ní Mẹ́kà tí wọ́n á sá sẹ́yìn níbi àti sílọ̀ ẹ̀ máa sá sẹ́yìn níbi àti tẹ̀lé tà Nabi sallallahu alaihi wasallam. Sósì dáa bẹ́ẹ̀, kó kúkú dáa bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti sojú kòkòrò láti máa ṣe tí ó jẹ́ kí àwọn ṣe olóore rẹ̀ kọ́ tẹ̀wọ̀n lórí òṣùwọ̀n tó bá ti jọ́ gbẹ̀ndà al-qiyāmah. Oníbèrè wa ni ǹjẹ́ a lè lọ sí Al-Madina ká bẹ Al-Madina wò nítorí pé a fẹ́ láti bẹ sàárè ànábì wò ni, kì í ṣe nítorí nǹkan mi, ká sì torí sàárè rẹ̀ lọ rárá, kọ́tọ̀ kọ́tọ̀ náà rárá, kọ́tọ̀ náà rárá. Níṣẹ́ ni wọ́n máa ń lọ sí Mẹ́dínà nítorí àti lọ sí sọ́láàtì ní mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam. Kì í ṣe pé nítorí pé bóyá ọ̀fẹ́ lọ wo sàárè ànábì, ọ̀fẹ́ bẹ ànábì wò, ọlọ́mọdé, kì í ṣe torí eléyìí. Àmọ́ ńgbà tó bá tó wá dé Mẹ́dínà, tó bá tó ṣe sọ́láàtì nù rẹ̀, ọwọ́ àlè láǹfààní àti lọ sí ziyara mọ́sálásí ànábì, ziyara sàárè ànábì sallallahu alaihi wasallam, nítorí kò fún ṣẹ̀ríà sọ pé at-tabi' tabi' at-tabi'u tabi', nítorí máa ń tẹ̀lé nǹkan kan yóò máa tẹ̀lé náà nídájọ́ rẹ̀ nídájọ́ tí máa ń tẹ̀lé. Gbàtọ́ tí wàá ṣe sọ̀láàtì ní mọ́ṣáláṣí tó gbé sọ̀láàtì ló gbé wa ajẹ́kó tó bá ṣe ziyara sàárè ìyá ànábì sallallahu alaihi wasallam lásìkò yẹn tó ọ̀sẹ̀ lọ, nítorí pé kókó tó gbé ọ wọlé ní pọ́fẹ́sì sọ̀láàtì mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam. Kí lọ láti ń bẹ fún ká ṣe sọ̀láàtì ní mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam? Àti sọ yìí pé ó dọ́gba pẹ̀lú ká ṣe ẹgbẹ̀rún sọ̀láàtì bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí mi yàtọ̀ sí mọ́ṣáláṣí Mẹ́kà bọ̀. Ibn Umar radiyallahu anhuma ọgbà ẹgbàá ọ̀rọ̀ wa látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam qala bí sọ̀kò salatun fi masjidi hadha afdalu min alfi salatin fima siwa illa al-masjid al-haram. Sọláàtì Ọ̀yọ́ kẹtẹ́ bá ṣe nínú mọ́ṣáláṣí mi yìí o, ọlọ́lá ju ẹgbẹ̀rún òru rẹ̀ tẹ́ ṣe ń bò mí lọ yàtọ̀ sí mọ́ṣáláṣí Mẹ́kà àbọ̀. Allah. Ìdí nu tó fi dẹ́kun tó wá lọ sí Hajj, tó ti pé lílọ sí Mẹ́dínà sínú sí Hajj, ẹ̀tọ́ fẹ́ lọ sí sọláàtì ní mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam. Tí wọ́n bá ti gbọ́ yé bẹ́ẹ̀, wàá rí pé òní fásitì ṣòfò, òní fásitì ṣòfò, gbogbo sọláàtì rẹ lọ́mọ sí ní mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam. Ṣẹlẹ̀ ìjọba. Tọ́ Abu Hurairah radiyallahu anhu ó tún gba ẹgbàá wa, òun náà gba ẹgbàá ọ̀rọ̀ mi wá, qala ma bayna bayti wa minbari rawdatun min riyadil janna wa minbari ala hawdi, muttafaqun alayhi. Qala Nabi sallallahu alaihi wasallam wọ́n sọ pé ní ti ń bẹ láàrin ilé mi, ibùgbé mi, àti ibi tí mò ń ti máa dúró báwọn èèyàn sọ̀rọ̀, àti ibi tí mò ń ti máa dúró báwọn èèyàn sọ̀rọ̀, abàtà kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nínú àwọn àbàtà àlìjẹ́nà. Allah Ọlọ́run dákun mọ́sá àlìjẹ́nà lè wọ̀ fún wa, ṣé ní ìrọ̀rùn fáwa náà káwọ àlìjẹ́nà onídẹ̀ra. Akramakumullah, á rí i pé ibi tí Ànábì sallallahu alaihi wasallam ń sọ̀rọ̀ fún wa nísìn ìpè rawdatun min riyadil janna, òun náà ní àyè kan tí ń bẹ lágbọn wájúwájú nínú mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam ní ìtòsí ibi tó jẹ́ mihrab fanabi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ibẹ̀ ni rọ́bà yìí wà? Á sì rí pé rọ́bà wọ́n tẹ́ ẹni tó yàtọ̀ sí kọ́lọ̀ àwọn ẹni yòókù ni wọ́n tẹ́ síbẹ̀. Tọ́ elérò àtúmọ̀ sí pé nígbà tó bá ti gbọ́ pé àbàtà kan náà àbàtà àlùjánnà ń bẹ látàyé ń bì, tọ́wọ́ á jẹ́ pé gbogbo nǹkan tó jọjú tó wúlò tó dáa tó jẹ́ ti àwọn ẹrú Ọlọ́run ọba tó ṣe yí pé Anabi sallallahu alaihi wasallam ó fi sílẹ̀ fún wọn pé ẹ wá jọ́sìn fún Ọlọ́run ọba níbí, iná lẹ́yìn ọ̀ abàjẹ́, iná lẹ́yìn ọ̀ abàjẹ́. Ẹlòmíràn máa lọ mú wọ́n á máa mú abẹ́fẹ́lẹ́, wọ́n máa gé nu kápẹ́ẹ̀tì rọ́bọ̀. Gbogbo tí wọ́n fẹ́ fi ṣe olóògùn gbogbo ṣe ni olóògùn gbogbo ṣe. A'udhu billah.
Ibi tí wọ́n tẹ́ ní sí pé kẹ́lẹ́ bá dá mọ̀ yàtọ̀ kí n tiẹ̀ láǹfààní àti ṣe náfìlà kọ́nà kó sì pé rákà méjì níbi tó jẹ́ àbàtà kan náà àbàtà àlùjánnà. Ẹ wo orí ńlá sí mẹ́mẹ́ ìwọ́n wá má bẹ tẹ́lẹ̀ ń jí ige tó sì dáa bẹ́ẹ̀, òkùnkùn dáa bẹ́ẹ̀ o. Tọ́ torí ẹ̀ kìí ṣe sàárẹ̀ ànábì ni wọ́n á ń bẹ̀ wò Mádínà, mọ́ṣáláṣí rẹ̀ ni wọ́n á ń bẹ̀ wò. Tó bá dé pé sàárẹ̀ ànábì sallallahu alaihi wasallam kọ́ ni kókó tí wọ́n ti torí rẹ̀ lọ sí Mádínà. Bọ́ọ̀ wá ní tí wọ́n á dé tí wọ́n ní oní ẹnìkan tó yẹ pé táwọn ọmọ wa bẹ sàárè rẹ̀ wò láti ọ̀nà jíjìn rere ọlọ́mọdé, láti ọ̀nà jíjìn rere ọlọ́mọdé ṣẹlẹ̀ ìjọba. Ní Mádínà à ń fẹ́ kékeré yẹn ṣe àbẹ̀wò Al-Baqiyya pápá àwọn ọkùnrin orí tẹ́ni báyẹn ní Madina. Ibi dáńdẹ́ sí àwọn èèyàn sí ọ̀pọ̀lọpọ̀ sàhábà náà ló sùn síbẹ̀ sọ̀rọ̀ abẹ́bẹ̀ wò. Bákan náà ṣùhàdá Uhud, ibi táwọn ẹni tí wọ́n pa sójú ogun Uhud tí wọ́n pa wọ́n sí tí wọ́n sin wọ́n sí tún lọ bẹ̀ wò. Tọ́ba adébẹ̀ yẹn ọmọ sálámà sáwọn òkú tí ń bẹ nínú sàárè. Aha, nínú àwọn àdúrà yìí òun náà ni ara àwọn àdúrà tó nàbí máa ń ṣe tó bá bẹ orí tẹ́ wò. Òun náà ni assalamu ala ahli ad-diyar min al-mu'minina wal-muslimin wa yarhamu Allahu al-mustaqdimina minna wal-mustaakhirin wa inna insha Allahu bikum lalahiqun. Akhrajahu Muslim. Eléyìí bẹ́ẹ̀ náà àdúrà tẹ́ máa ṣe tẹ́ bá bẹ orí tẹ́ wò. Èsì ká máa dọ́wẹ̀kẹ́, ká bẹ orí tẹ́ wò, ká máa ṣàwàdà, ká máa tán ara jẹ, ká máa jẹ kọ́rọ̀ bọ́ọ̀lù tí wọ́n gbá lánàá. Ẹ̀ẹ́n tó bá pé lágbàdá bá dúró déédéé ní bọ́ọ̀lù tó wọlé sìkejì kì bá ti wọlé ẹ̀sìn wá ń di sàárè. A'udhu billah. Tí àwọn ẹni tí wọ́n sin síbi Yorùbá tó kọ́ yín lọ́gbọ́n, kí ló wá tó kù tí ó tún kọ́ yín lọ́gbọ́n? Kí ló tó kù tí ó tún kọ́ yín lọ́gbọ́n? Àdúrà tó máa ṣe ni tó bá fi rí tẹ́wò. Assalamu ala ahli ad-diyar min al-mu'minina wal-muslimin wa yarhamu Allahu al-mustaqdimina minna wal-mustaakhirin wa inna insha Allahu bikum lalahiqun. Al-Imam Muslim ló gbélé ìjáde. Torí ẹ̀jẹ̀ máa á rí kíkà máa kí ọ pàtàkì o. Torí gbogbo àwọn kẹta ń sọ ń kí ó yìí báyìí. Bí wọn ṣe bá ń sẹ́fẹ́ kọ́ máa sọ́nù tó bá dé ti sáré o. Èdè tó máa sọ Yorùbá kan àbí tí o ò ní lè ṣàdúrà yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe. So ẹ jẹ́ ká gbìyànjú káwa náà ká mọ̀ nípa tó yẹ ká mọ̀ nípa rẹ̀ nínú ẹ̀sìn wa kọ́ lọ́wọ́ bó ṣe rọrùn fún wa. Nínú ẹgbàá wa mi, Ànábì sọ pé assalamu alaykum ahla ad-diyari min al-mu'minina wal-muslimin wa inna insha Allahu bikum lalahiqun as'alu Allaha lana wa lakum al-afiyah. Akhrajahu Muslim. Tọ́ kí wọ́n lọ láti ń bẹ fún ká ṣe sọ láti ní mọ́ṣáláṣí Quba. Síbẹ̀ yìí náà mọ́ mọ́ṣáláṣí Quba, òun náà ní mọ́ṣáláṣí àkọ́kọ́ Ànábì sallallahu alaihi wasallam tọkọ́kọ́ kọ́ ní ìgbà tó ṣe hijra kúrò ní Mẹ́kà tó gbé ẹ̀sìn rẹ̀ sá tí ń bọ̀ wá sí Al-Madina. Mọ́ṣáláṣí yẹn l'Ànábì sallallahu alaihi wasallam kọ́kọ́ kọ́ ìyẹn mọ́ṣáláṣí Quba. Tọ́ ẹni tí ó bá lọ sí Al-Madina ó yẹ kó tó gbìyànjú kó sálọ àlá láti lè kó wá lọ sí mọ́ṣáláṣí Quba. Quba rìn lọ, Quba sì jẹ́ kó gùn nǹkan gùn. Nígbà tí ọba wa dé mọ́ṣáláṣí yìí kó ṣe sọ̀láàtì rákà méjì, nítorí pé tó bá ṣe sọ̀láàtì rákà méjì, Ànábì sallallahu alaihi wa sallam ó ní ẹni tó bá ṣe àlọ́lá láti ilé rẹ̀ tó wá ṣe rákà méjì, ó kéré jù rákà méjì ní mọ́ṣáláṣí Quba, ta'dilu umra, ládàá rẹ̀ ṣe déédéé pẹ̀lú tí umra. Allahu akbar. Sahl ibn Hanif radiyallahu anhu qala qala rasulullah sallallahu alayhi wa sallam, wala nabi sallallahu alayhi wa sallam sọ pé man tatahhara fi baytihi, ẹnikẹ́ni tó bá ti ṣe ìmára láti ilé rẹ̀, bẹ́ẹ̀ gbẹ̀ngbà bẹ́ẹ̀ tó ń gbà, ó ti ṣe, ó ti tábà, ó ti sàlùwàlá, ó tún sàlùwàlá lé tọ́, ẹnikẹ́ni tí ó bá ti ṣe àlùwàlá àbí tó bá ti ṣe ìmára láti ilé rẹ̀, thumma ata masjidan, tó wá wá sí mọ́sálásí kan, thumma ata masjida Quba, lẹ́yìn rẹ̀ tó wá wá sí mọ́sálásí Quba, fa salla fihi salatan, tó wá sí sọláàtì kan, tó ní sọláàtì kan nínú mọ́sálásí yìí, kò bá jọ́ra yẹn, kò bá jẹ́ náfìlà, kò bá jọ́ra yẹn, kò bá jẹ́ náfìlà, Tó ṣe sọ̀láàtì ẹyọ kan nínú mọ́ṣáláṣí, kana lahu ka ajri umrah, yóò gbà ládàá bí ẹni pé umra ló ṣe, yóò gbà ládàá bí ẹni pé umra ló ṣe. Alhamdulillah, eléyìí àfihàn wa pé láti lé wa káti jẹ́ ẹni tó ti ṣe mọ́ra, káti jẹ́ ẹni tó ti ṣàlùwàlá láti lé wa ní ìgbà tá a bá wá dé mọ́ṣáláṣí Kùbá ká wá ṣe sọ̀láàtì. Ó kéré ju kí sọ̀láàtì kọjá rákà méjì. Tá a bá ti ṣe báyìí, á láǹfààní àti gbalada pé àgbàládà tó dàbí umra. Bíbí mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam kò sí nínú ṣe hajj, kò sì sí nínú ṣe umra. Hajj ó ṣe láṣẹ pé umra rẹ̀ wá ṣe láṣẹ pé láì wá sí Medina. Ṣùgbọ́n ńṣe ni wíwá sí Medina ànábì sallallahu alaihi wasallam lọ́jọ́ súnà, lọ́jọ́ súnà, nítorí kálíbà bẹ mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam, nítorí táwọn náà lè bá jẹ́ pé wọ́n rẹ̀ ní kún wọn lórí àwọn ìgbésẹ̀ táwọn náà bá ń gbé, eléyìí tí ó ṣe àǹfààní fún àwọn mùsùlùmí lápapọ̀, tó ṣàǹfààní fún àwọn mùsùlùmí lápapọ̀ láti jẹ́ ẹni tó ṣe pé ẹni tí wọ́n ní kẹ́ ti torí rẹ̀ ṣe nǹkan lẹ́sẹ̀ sí. Wọ́n ní kẹ́ wá sí Madina kẹlẹ́ bá láǹfààní àti ṣe sọ̀láàtì mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam. Sọ gbogbo nǹkan míì ó lè tẹ̀lé léyìí tí ọba tako fún Ọlọ́run, èyí tó bá ti wá tako fún Ọlọ́run ọba wa ẹ̀ tiẹ̀ ní ìwòsàn kan.
Alhamdulillahi rabbil alamin, Ọlọ́run adúpẹ́ fún lẹ́yìn wá gbaná adúpẹ́ ní ọ̀dọ̀ àwọn olùmọ̀ akọ́lọ́wọ́ aṣọ wọn ní ẹ̀sùn lóore. Nígbà ẹni á dúró sí ní alẹ́ tòní torí àsìkò wa ẹ̀jẹ̀ jápàdé àwọn olùmọ̀ adédè àsìkò yìí ní ọjọ́ 8 kọ́lọ́ sọ́dọ̀ ọjọ́ 8 lọ́wọ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.